Happy birthday. Happy birthday. Happy birthday.
You will not smile.
Wíníwíní lójú orogún èjì wọ̀rọ̀wọ̀rọ̀ lójú ìyá ẹ̀. Ọkọ mi ẹ ṣe é dàgbà dàgbà lágbára Ọlọ́run. Ẹ tàgbà dà lórúkọ Jésù.
Go and hug her, hug both of them. Hug both of them.
Yes.
A máa bá yín tọ̀jẹ̀. Ìyá yẹn ó yẹ kó wá.
This is the day that the Lord has made. I will rejoice and be glad in it. This is the day that the Lord has made. This is the day that the Lord has made. I will rejoice and be glad in it. This is the day that the Lord has made. This is the day that the Lord has made. I will rejoice and be glad in it. This is the day that the Lord has made. Tell me what that this is the day that the Lord has made. I will rejoice and be glad in it. This is the day that the Lord has made.
Èní lọ́jọ́ ayọ̀ wa, lọ́jọ́ ayọ̀ wa, lọ́jọ́ ayọ̀ wa. Èjì rẹ̀, èní lọ́jọ́ ayọ̀ wa, lọ́jọ́ ayọ̀ wa, lọ́jọ́ ayọ̀ wa, lọ́jọ́ ayọ̀ wa. Èní lọ́jọ́ ayọ̀ wa, lọ́jọ́ ayọ̀ wa, lọ́jọ́ ayọ̀ wa. Èní lọ́jọ́ ayọ̀ wa.
Tí ẹ ó yí ẹ nà ó nígbà tó tí àwọn aláwọ̀ pátá fún wọn lọ́tọ̀ nígbà yẹn. Ó dà débùté mẹ́ta, bàbá Sàlá wà bí ẹ̀hẹ́n àbí mo kúrọ́ sà, mo fẹ́ gbóhùn yín ní ẹ lọ́nà wọ́ ẹ̀hẹ́n. Àwọn aláwọ̀ ń lé wọn wọlé gbà yẹn pé come on, go inside, go and put on your pants.
Ah, táwa ní ká sọ̀rọ̀ nípa méjì, aládùúgbò mi ni wọ́n o, olùtọ́jú mi ni wọ́n o, àwọn ni ìyàwó mi méjèèjì báyìí, àwọn ni ìyàwó mi kejì, mi ò lè yọ ọkọ kúrò. Ìyàwó méjì ni mo ní. Nígbà kan tí mo ti wà ládùúgbò mi tí kò lọ lé ìtọ̀dọ̀ mi bẹ́ẹ̀ yẹn, àwọn kan máa ń sọ pé ìyàwó mẹ́ta ni mo ní. Wọ́n sọ kàn mí létí, ìyàwó kékeré ni wọ́n ṣe yìí ẹ wọ́n máa sọ pé ah, sídà mi ìyàwó mẹ́ta ló wà ní ẹ̀, àtàyè àti Kẹ́hìndé ó fẹ́ wọn pọ̀ ní àtàntí wọn. Wọ́n dẹ̀ sọ títí adẹ̀wà lé ọtí, wọ́n dẹ̀ sọ kàn mí lójú lọ́dún náà lọ́hùn around 2002-3. But today we are thanking God. A dúpẹ́ fọlọ́run. They really love their sister. Torí pé ẹ wo àwọn méjèèjì, ọ̀rọ̀ bàbá wọn náà gbé o. Ìgbà tí àwọn mi fẹ́ bímọ, ìkíní kọ́kọ́ dé, ó ní mo wá bá wọn tọ́mọ ni, ẹ mo wá bá wọn tọ́ oyún. À ń bá bọ̀. Torí àtijọ́ kóra wa kiri lọ́tọ̀ títí kémi tó mú fún wa sí Kòròdú. Mo wá bá tí mi tọ́ oyún ni, ẹ mi ò ní o má dúró fún bedroom nílé. Ẹ máa tóyún lọ. Gbàrà tí àti bímọ báyìí, bóyá àti Kẹ́hìndé náà ló tún fẹ́ dé. Àwọn náà bá tó dé pé mo wá bá tí mi tọ́mọ ní four bedroom ló wà nílé yìí. Ẹ máa tọ́mọ lọ. Wọ́n bá pa àwọn ọmọ náà jáde nísìnyí. Wọ́n ti ń fẹ́yàwó. Ṣùgbọ́n we are thanking God because Ọlọ́run fún wa ní ìgbé ayé rere. Mo dúpẹ́ fọlọ́run nínú ayé wọn. Wọ́n nice, wọ́n kind, ṣùgbọ́n òòṣà méjì wà bẹ́ẹ̀, wọ́n burú. Ẹ̀yin náà ti mọ òòṣà méjì nìyẹn. Ládùúgbò má ta fèlèfèlè o, kò sọ ọmọ náà. Àwọn òbí amọ́mọ́ wọn sábẹ́ ni o. But I thank God for their life today. One is a teacher, one is a caterer. So iṣẹ́ méjèèjì ló reflect nínú life wọn. So àwọn bá wọn dúpẹ́ ni. Today they are 50. Ah, kò easy kéèyàn tó bẹ̀rẹ̀ láti 1, 2, 3, 4, 5 to 50. That is why we are surprising them.
Who do this?
Ah, Jesus name. Nígbà mo bèrè lọ́wọ́ wọn ní last week, mo ní kí la fẹ́ ṣeré 26? Wọ́n bá ti ya fọ́tò láàárọ̀ táwọn ọ̀dọ́ ṣàdúrà fọlọ́run dásọ̀ Ọlọ́run dẹ̀bi àwọn sí. Kọ́ àwò pé ah, 50 ò kì í ṣe golden, kí ló máa ń pè náà, golden age. Àwa rí i pé ó yẹ ká dùn wọ́n nínú la ṣe rọra ṣe nǹkan kékeré yìí pé kọ́ máa mọ̀. In fact, today mo sọ fún wọn pé mo gbé wọn lọ sinimá ni. Mo ní tí wọ́n ti di 4, ẹ múra o, à ń lọ wo fíìmù, ká má kàn jókòó lé ìbẹ́ ti ya fọ́tò ẹ̀rẹ̀ ti ṣàdúrà láàárọ̀, ẹ jẹ́ á lọ wo fíìmù. Wọ́n wo fíìmù, ẹ jẹ́ á lọ wo fíìmù. Wọ́n wo fíìmù lọ́dọ̀ Tàmàgà Green Park, ẹ jẹ́ á lọ bẹ̀. Ó ní mo fi tàn wọ́n tàn wọ́n la fi pẹ́ bẹ́ẹ̀ yẹn. Wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ make up, wọ́n ṣẹ̀ múra àlọ́ Green Park. Ìgbàdá wá débi tó yẹ ká yà, mí ò yà. Mo wá fèsì ọ̀nà gbogbo, mo wá ń lọ. Gbọ̀gbọ̀dá lókun lẹ́wẹ̀ẹ́ junction, mo wá lọ́mọ gba kọ́ kékeré kan. Ẹ ló bó ló wà, ó ṣe máa wà fún àdúgbò ìtàmàgàrà lọ́nà. Mo ṣàfihàn acting díẹ̀ sí i.
Ìyẹn ni mo fi gbé yasókun lẹ́wẹ̀ẹ́ pé ẹ jẹ́ sáré gba kankan ní Fàrídò. Mo ti wá débi, wọ́n jókòó, wọ́n ní à ẹ bọ́ta ibi náà lọ rẹ, ó ní à lẹ́ẹ̀fì rí mẹ́kọ̀ọ́ wọn tó bàjẹ́ yẹn. Ẹ bá ń pàtẹ́wọ́ fọlọ́run nínú ayé wọn. Ẹ dàgbà, ẹ dògbò, ẹ ní ṣẹ́kù o. Ẹ 60, ẹ 70, ẹ 80, ẹ 90, ẹ 100. Tó bá ti wá pé 100,
èyí tẹ́ bá fẹ́ sí ẹ̀yin wá ní kẹ́ gbàdúrà ẹ̀ kẹ́ sọ fọ́lọ́run.
Praise the Lord o. Happy birthday to you and congratulations.
Ẹ bá mi fún bàbá wa.
Kórè wa dé orúkọ Jésù. Wọ́n sọ bẹ́ẹ̀ pé mo dúpẹ́ lọ́wọ́ màmá níjẹ̀bú. Àwọn màmá náà ti sùn nínú Olúwa. Màmá màmá mi máa kó wọn àṣekú wọn lọ Jẹ̀bú nìyẹn o. Wọ́n bẹ̀rẹ̀ sí tọ̀ wọ́n.
Bẹ̀rẹ̀ sí fún ọ lóyún. Wọ́n bẹ̀rẹ̀ sí mú wọn. Wọ́n ti mọ́ mi màmá wọn, wọ́n mọ̀ mí màmá àgbà. Àwọn náà rí lẹ́nu. Ògo ni f'Olúwa. Ògo ni f'Olúwa. Ògo ni f'Olúwa. Ayé ò ní gbére wa sọnù. Ire wa máa pọ̀ sí. Orúkọ Jésù, ayọ̀ yẹn máa pọ̀ sí. God of pleasant surprises will do surprises in your life. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. God perfect, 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 perfect. What concerns you, concerns your children, concerns your family, concerns your business. God will show pleasant surprises. As you are entering into this new year, you enter into greatness. You enter into favor. You enter into the goodness of God. Power to move closer to God more than before. God will give it to you in the name of Jesus. Any power that say what God is doing in our life too much, God will slap their mouth, put shut up. They will not be able to talk forever in the name of Jesus. Father Lord, we thank you. Àwọn oore tẹ ṣe ò mélèé gbàgbé, oore mélèé gbàgbé, oore mélèé gbàgbé, mélèé gbàgbé. Mélèé gbàgbé rẹ o, ó ṣoore mélèé gbàgbé, mélèé gbàgbé oore rẹ Jésù, ó ṣoore, ó ṣoore mélèé gbàgbé.
Ẹ bá wa fún màmá wa.
Ọlọ́lá ní ìwọ̀n bẹ̀rẹ̀ ní ọmọ ọlọ́run pọ̀. Ọ̀gá ọ̀gá ibi tí ọlọ́run ọ̀gá. Tímọ́tímọ́ kúrò lọ́dọ̀ òkòkò ló sanwó mi lọ́wọ́lọ́wọ́. Tímọ́tímọ́ Rọ̀mí Adérelé. Tímọ́tímọ́ láyé kámi kọ́dù ló sanwó mi lọ́wọ́. Ọlọ́lá gbogbo mi ò ṣíta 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 bẹ́ẹ̀. Ṣíta bẹ́ẹ̀ ọmọ ti bá yí kò. Àlàyé tó bá gbé ọ̀gá òkú kò ní lọ. Táwọ̀ nígbà mo yọ mo yọ̀ sí Ọlọ́run àbíyamọ ọ̀run. Àyà ọmọdé má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀.
Àwọn Táíwò Kẹ́hìndé ló ń jó yìí, pé bá fẹ́ yẹ wọn sí kó dìde. Táíwò Kẹ́hìndé.
Àwọn náà ń jó lọ́wọ́. Nígbà mo yọ mo yọ̀ sí Ọlọ́run. Ọlọ́run. Bàbá mi mo dúpẹ́, bàbá mi olùtọ́jú mi. Ó ní àbúrò lọ́nà ò bàbá bọ̀. Àbúrò lọ́nà ò bàbá bọ̀. Olórí ọ̀rọ̀ bàbá bàbá bàbá. Ẹ̀wọ̀n wọ́n tẹ́lú wá ṣe. Ọmọ méjì ẹgbẹ́ mi kíkà ìdè rẹ̀ mọ́. Àkànní ìbébí tiwa ni. Ẹwọ́n wo tolúwa ṣe fún mi. Kẹ́hìndé, èyí ló mú mi dúpẹ́ o. Èyí ló mú mi dúpẹ́ o. Kò léyìí ló mú mi dúpẹ́. Ẹwọ́ wo tolúwa ṣe fún mi. Táwọn kẹ́yìn ló ké lọ́wọ́. Wíníwíní lójú orogún. Èjì wọ̀rọ̀ lójú ìyá